Taye Currency, Baba Honorable, Baba Honorable, yeah, thank you, yeah. Olóyè Adégbóyèga Adégòkè, Solution. Ọmọ ọbabìnrin ilẹ̀ Ìbàdàn, mo kí yóò lábẹ́ àkóso àsíá Alájà Nuratu tí a mọ̀ sí olóúnjẹ tí ọbẹ̀ rẹ̀ ń panu tókì. Ẹ bẹ́ẹ̀ ni ẹ ọlá mọ́mì. Mo kí yín gan.
Nìbàdàn, nìbàdàn o, gbogbo ọmọdé nìbàdàn nílé Olúyọ̀lé dára dẹ̀ tún wà pa ìlú tó ṣe gbógun kó wa rí.
Ìbàdàn ni ó kọ́, Ìbàdàn.
Gbójó ní Kọ́ńtì kan lọ.
For 10 minutes.
Olúyọ̀lé mọ̀jà wọ́n dẹ̀ tún wọn àti sá. Báyìí ní tó mọ̀jà tí ó bá ti mà ti sá. Mo kí wọn kún ọ̀fọ̀ lágbólé wọn àánú ṣe mí. Ogun òkó wa rí, ogun òkó wa rí, ọmọ bàbá ṣẹlú ẹni
náà kọ́ ogun òkó wa rí.
Táyé lòlú ọmọ mojí, ogun òkó wa rí, ogun òkó wa rí, ọmọ bàbá ṣẹlú ẹni kọ̀ọ̀kan, ogun òkó wa rí. Táyé lòlú ọmọ ogun òkó wa rí, ogun òkó wa rí, ọmọ bàbá ṣẹlú ẹni kọ̀ọ̀kan.
Ogun òkó wa rí.
Ó yá máa bú mi jàbàjàbà bẹ̀, máa bú mi.
Jàbàjàbà.
Kìíní ọlọ́pàá, kìíní ọlọ́pàá. Alábòsí ò dákẹ́lé, àkàsùwẹ̀bà. Alábòsí ò dákẹ́lé,
Àkàsùwẹ̀bà yóò rẹ̀ lọ́kù.
bòsí ò dákẹ́lé,
Àkàsùwẹ̀bà yóò rẹ̀ lọ́kù.
Máa bú mi jàbà, máa bú mi.
Jàbà bẹ̀. Jàbàjàbà bẹ̀.
Kìíní ọlọ́pàá,
Kìkì bẹ́lísì.
ọlọ́pàá.
Kìkì bẹ́lísì.
Oníkẹ̀kẹ́ rọra gòkè. Oníkẹ̀kẹ́
Rọra gòkè kíní.
ó yá máa bú mi,
Jàbàjàbà bẹ̀.
máa bú mi.
Jàbàjàbà bẹ̀.
Alábòsí ò dákẹ́lé, àkàsù ẹ̀bà.
Yóò rẹ̀ lọ́kù.
Yóò rẹ́lù ẹ́pì.
Àkàsùwẹ̀bà yóò rẹ̀ lọ́kù.
Aláboyún kìíní yín gba lífù. Aláboyún,
Kíni nígbà lífù.
aláboyún,
Kíni nígbà lífù.
aláboyún.
Kíni nígbà lífù.
Alábòsí ò dákẹ́lé, àkàsù ẹ̀bà.
Yóò rẹ̀ lọ́kù.
Yóò rẹ́lù ẹ́pì. Àkàsù
Ẹ̀bà yóò rẹ̀ lọ́kù.
Máa bú mi jàbá, máa bú mi.
Sẹ́bà
Kìíní ọlọ́pàá kìkì bẹ́ẹ̀lì.
Sẹ́bà ni.
Kìíní ọlọ́pàá,
Sẹ́bà ni.
kìíní ọlọ́pàá, kìíní ọlọ́pàá kìkì bẹ́ẹ̀lì. Nìbàdàn láwa ọmọ òṣèbá bínú, à ń jọba nílé Olúyọ̀lé o. Irú èyí ò ṣẹlẹ̀ rí, àti ń jọba ní Ìbàdàn, èyí tó ṣojú mi ò lè pé jẹ́. Irú Ládọjà àwa ò rí yẹn rí láíláí. Ọba jáde wọ̀lú ó pẹ́ o, Ọba jáde wọ̀lú ó pẹ́. Ọládọjà tó ń jẹ́ Ràṣídì. Ọba jáde wọ̀lú ó pẹ́. Ọ̀rọ̀ bí ẹkùn mò ń bolúwa. Ọ̀rọ̀ ọmọ Ládọjà Adéwọ̀lú o, Adéwọ̀lú o, ọmọ òkè Ìbàdàn, Adéwọ̀lú o, ọmọ òkè Ládọjà rè, Adéwọ̀lú o, ìmọ̀lẹ́ ìwọ̀lú ọmọ òkè Adéwọ̀lú o, Ládọjà ń bàdàn, ọmọ àrùsà, bàbá Adéwọ̀lú o, Adéwọ̀lú o.
Ó kí gbogbo wa nínú ilé o, ẹ̀yin olólùfẹ́ mi.
Ní Ìbàdàn sábì mi ò ẹ́ Ládọjà orí ẹ̀ dára, Adéwọ̀lú orí ẹ̀ dára ní Ìbàdàn sábì ẹ̀ ò ẹ́ ìlú ọlọ́lá ò ní Ìbàdàn, ìlú olóyè, ìlú ọlọ́kìkí ò ní Ìbàdàn, ìlú olóyè, orí mi dára Ìbàdàn, orí mi dára ní Ìbàdàn sábì mi ò yẹ. Ẹ lè fẹ́ mi láyà, mo lè gbà tẹ́ bá gbàṣẹ́ mi, a máa jà torí wèrè la fi ń wo wèrè, wèrè la fi ń wo. Ẹ wo wèrè la fi ń wo wèrè, dìdìrì la fi ń wo dìdìrì, wèrè la fi ń wo wèrè. Èmi ní Kọ́rẹ́nsì ọ̀kọ́lọ́mọ nìbàdàn. Débi sí Kọ́rẹ́nsì ọ̀kọ́lọ́mọ nìbàdàn. Ṣé ẹ rántí ayé ọjọ́ tí tá mọ́ ń bẹ̀bẹ̀? Ẹ jẹ́ àwọn ṣeré fún yín. Ṣé ní nígbà yẹn, àwọn ọmọ gba iṣẹ́, a máa gba mọ́tò, a tún máa gba tẹ́lẹ̀ ẹ̀rẹ́ tán o. Débi tí tá a bá ṣeré tán, ànímúsì délé. Ó wá yánsì, àlùbáríkà wá dé. Wọ́n ti rí wa gbọ́, wọ́n ti mọ̀ wá léré. Ẹ jẹ́ akọrin ti ìṣe yìí fún bàbá Ládọjà kálejò. Ládọjà ó yàtọ̀ sáwọn yamayama. Àwọn ọba lásán Ládọjà ó yàtọ̀ sáwọn gàrí ẹ̀wà, àwọn pàǹtí ẹ̀wà. Ládọjà ògo ògo ògo, ó ṣe sínétọ̀, ó tún ṣe gọ́gbọ̀n, ó tún wá dọba lẹ́yìn. Ládọjà Adéwọ̀lú Ládọjà ó yàtọ̀ sáwọn gàrí ẹ̀wà, sáwọn èèyàn lásán, àwọn ìranù, àwọn aṣòṣì màmọ̀. Ládọjà ògo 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 ògo. Ládọjà ó yàtọ̀ sáwọn èèyàn lásán, àwọn pàǹtí ẹ̀wà, àwọn ìranù, àwọn aṣòṣì màmọ̀. Ẹ wo Ládọjà, ọba tó dúró, ọba tó fi, ọba tó lẹ́nu, ọba tó tún kàwé, ó tún ṣe sínétọ̀, ó tún ṣe gọ́fúnà, wọ́n gba gọ́fúnà lọ́wọ́ ẹ̀, ó tún gbà á padà. Ládọjà ògo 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 ògo. Ó ṣe sínétọ̀, ó tún ṣe gọ́fúnà, ó ṣe sínétọ̀, ó tún ṣe gọ́fúnà, ó tún wá jẹ́ lídà. Ṣé wọ́n nìkan ni? Ẹ wo Ládọjà, ó ṣe gọ́fúnà, ó tún ṣe sínétọ̀. Ẹ ọba tó dúró, ó dúró tán, ọba tó mọ́, ọba tó lọ́gbọ́n lórí, ọba tó yẹ. Ládọjà ògo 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 ògo. Ọmọ wọn yàtọ̀.
Sáwọn parí ẹ̀wà. Àwọn rèrè, àwọn ìranù, kọ́rẹ́nsì, èmi gan la pè sí. Àwùwà, àwùwà, àpèsì. Ọmọ ẹ lè fẹ́ mi láyà o, mo lè gbà. Tẹ́fẹ́ gbàṣẹ́ mi, àmà. Torí wèrè la fi ń wo wèrè, wèrè. Ọmọ wèrè la fi ń wo wèrè. Ọmọ wèrè la fi, wèrè la fi ń wo wèrè. Ẹ lè fẹ́ mi láyà, mo lè gbà. Tẹ́fẹ́ gbàṣẹ́ mi, àmà jà. Tẹ́fẹ́ gbẹgbẹ́ mi, àmà. Tẹ́fẹ́ takú mi o. Ẹ wo wèrè la fi ń wo wèrè. Wèrè la fi ń wo wèrè. Wèrè la fi ń wo wèrè. Ẹ wo.
Mo kí gbogbo wa káàbọ̀ sórí ìkànnì Àrólé Bàbá 1010 TV. Ẹ̀yin èèyàn wa, tó bá jẹ́ pé ìgbà àkọ́kọ́ rèé tí ẹ máa kọ́kọ́ bá ètò yìí pàdé àbí tẹ́ ẹ máa bá ìkànnì yìí pàdé, ẹ subscribe sórí YouTube channel yìí kẹ́yìn náà lè máa rí gbogbo nǹkan tó ń lọ káàkiri ilẹ̀ kóòtù òjire, káàkiri Nàìjíríà, ní pàápàá jùlọ lórí ìjàǹgbara Oòduà Nation wa tá à ń pariwo wípé a fẹ́ dá dúró. Orí ìkànnì yìí náà lẹ́ẹ̀tì máa rí o. Mo kí gbogbo wa, ẹ káàbọ̀ o, a kú oríire òní. Oríire náà àmọ́rí igbá tí bàbá wo Olúbàdàn á san gbogbo àwa tá à ń pè fún òmìnira ilẹ̀ kóòtù òjire, á san wá o. Àsìkò tí bàbá wo Olúbàdàn, orílẹ̀-èdè Odùduwà á dá dúró lágbára Elédùà. Mo kí gbogbo ẹ̀yin ọmọ Ìbàdàn nílé àti lókè òkun, a kú oríire o tí ọba wa tuntun Gbádéwọ̀lú, Sẹ́nitọ́ Ládọjà, bàbá tó jẹ gọ́vnọ̀ tó tún wá di ọba. Mo kí gbogbo àwa ọmọ kóòtù òjire jákèjádò àgbáláyé, a kú oríire ti Olúbàdàn tuntun. Ẹ̀yin èèyàn wa, bó ṣe ń lọ lọ́wọ́lọ́wọ́ nílùú Ìbàdàn lẹ́ ń wò yìí o, live lẹ́ ń wò yìí. Ẹ̀yin olólùfẹ́ wa, gẹ́gẹ́ bí mo ṣe sọ lẹ́ẹ̀kan, ẹ bá wa subscribe sórí YouTube channel yìí, kájọ máa gbé àwọn ètò wa, kájọ máa gbé lárugẹ. Ẹ̀yin èèyàn wa, a kú oríire, a kú oríire. Bó ṣe ń lọ òun lẹ́ ń wò lọ́wọ́lọ́wọ́ yìí. Bàbá wa Olúbàdàn tilẹ̀ Ìbàdàn, bàbá gbadé lónìí, wọ́n gbé adé sórí bàbá ìmúlẹ̀, bàbá wa olóyè ọmọ Adéyẹmọ Ìgbòho, àbí kí n sọ pé bàbá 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 fún bàbá wo olóyè ọmọ Adéyẹmọ. Bàbá, ẹ kú oríire òní o, oríire náà àmọ́rí. Ẹ̀yin èèyàn wa, ẹja tún máa wò bó ṣe ń lọ. Ẹ ṣé dúpẹ́.
Akọ̀mú ọ̀rọ̀ rẹ ní pé wọ́n á gbógun, ṣùgbọ́n wọn ò lè borí ẹ. Ládọjà kan kóra wọn jọ lọ́nà tó gbà. Wọ́n sá kàbàkàbà lọ́nà méje. Wọ́n kóra wọn jọ púpọ̀ púpọ̀. Wọ́n kàn jìnnìjìnnì, wọn dẹ̀ kú tán. Ládọjà tó nígbó ní bàbá kan tí ó gbàgbẹ́rẹ́. Òun la bí amọ́ tó tó ga. Aláwọ̀. Èmi máa rọ́ ọmọ iṣẹ́ rẹ̀ o. Ọlọ́run náà sì.
My brother Ṣẹ́gun Ògúnwùyí, mo kí yẹn káàbọ̀ sá o. Mo ń fojú wo ibi tí ọ̀gá mi wà. Aha. Ẹ ra sà, ẹ káàbọ̀ o. Now, listen to this special announcement.
Everybody, if you don't have a camera with you, leave that place or we instruct the police officer or the law enforcement agent to rob you off. Sit down now, no matter how powerful you are. Even with camera, please. Wọ́n fẹ́ sọ̀kalẹ̀ lókè báyìí. Tí wọ́n bá dẹ̀ dé, kò ní dáa kán tì wá pẹ̀lú kámẹ́rà wa o. Bóyá ká wábi tó tún tutù tá a bá sí o. To be forewarned is to be forearmed. À ń sọ léyìí lásọtẹ́lẹ̀ báyìí. Ẹ jọ̀ọ́. Everybody should go down. Kán kò lórí stage. Stage yẹn shake, number one. Tí Excellency bá dé, wọn àfẹ́ rí yẹn bí tẹ́ ẹ wà yìí sótán. Ìlàgòmójú kọ́ máa wò mí, ńgbà bá kàn lábùkù ara rẹ̀ wálẹ̀. Láì gòmójú kọ́ máa rẹ́rìn-ín. Ní a bá kàn lábùkù, ó pè mọ́ sọ fún ọ.
Alhaji.
Nígbà tí wọ́n ń ṣe àwọn àtò kan lọ́wọ́, ẹ̀yin tẹ́ ẹ wà lẹ́yìn, ó kù ṣẹ́jú 5 tí wọ́n máa command àwọn sójà láti lé yín dànù. Mo wí tèmi, mo dá lé o. Excuse sir, ẹ pàṣẹ sir. Yes, don't worry, stay there. Kí wọ́n tó sì yanjú èèyàn tán, arábìnrin kan níbi tó ń nífẹ̀ẹ́ Ìbàdàn dé pé Ìjẹ̀ṣà ló ń ti wá o, ṣùgbọ́n òun nífẹ̀ẹ́ Ìbàdàn, òun sì gbọ́dọ̀ ní nǹkan tó ń fún Ìbàdàn. Kan tó ṣètò gbogbo orí stage yìí tán, níbo ni àǹtí fún mi from FRCN, níbo ni wọ́n wà? Ok, láàrin ìṣẹ́jú 5.
Ìbà fọba tó láyé, òtótó ń tó àtó farasí bí òkè mọ́tòmọ́tò ajínlọ lórí alágbára òkè pàràpàrà sọ lọ́rọ̀ ayédè jìnnìjìnnì bàbá àgbà iná lójú iná lẹ́nu àkàtà yẹ́rìyẹ́rì. Olúwa wá dúpẹ́ o, àwa yìnyín àṣẹ sàǹdákàtà fọba ọ̀gá ògo, ọba tó jẹ́ kọjá òní ó ṣojú àwa arọ́ kẹ́kẹ́ ọlá ọ̀fàlàlà ọ̀rọ̀ ọlá títí rọ́rọ́ òmìnira ọ̀rọ̀ ajàmájẹ̀bi ṣe olúborí ayé olúborí ohun gbogbo, ọba tó lè pa ọba tó lè jì ajíkanlù kan pa ọ̀pá kan wo kan yọ wàrà òjò tó ń bo nílé màá tó nílé búlọ́ọ̀kù lẹ́rù. Kábíyèsí o, èbórí tó bá máa dádé inú agogo dẹni tí wá, ọrùn tí ó bá lọ̀lẹ̀kẹ̀ inú agogo dẹ náà ni, bèbèdí tí ó mọ mọ́sáàjì inú agogo dẹ tí tán yányanrin ni. Kábíyèsí o, Olúbàdàn ti ilẹ̀ Ìbàdàn, mo ní kádé pẹ́ lórí yín, kásẹ̀ ó pẹ́ lẹ́nu kọrin kése, ọmọ olùpọ̀ àlélú, ọmọ mo létété mojọba, mo falala joyè ní mọ̀dẹ̀. Kábíyèsí o, èèyàn tó bá ṣolúpọ̀ pẹ̀lẹ́ irú wọn ní lọ́wọ́lọ́wọ́.
Èèyàn tó bá solúpọ̀ pẹ̀lẹ́, ìlú wọn a sì mọ́ bímọ lẹ́mọ. Èèyàn tó bá solúpọ̀ pẹ̀lẹ́, ìlú wọn mọ́ lọ́lá mọ́lá lágbára Olúwa ọba. Ìgbà tí yóò tùbà yóò tùṣẹ. Kábíyèsí Olúbàdàn tilẹ̀ Ìbàdàn, ọba mi, ọba wa, ọba gbogbo Ìbàdàn káfàtà, ọba Abdulrasheed o, Adéwọ̀lú o, Ládọjà o, Àsánpọ̀ Ọláwọ̀lú, arìnrìn yìí gbẹ̀ǹdẹ́kẹ́ gbẹ̀ǹdẹ́kẹ́, abìnrin yìí lẹ́sẹ̀ méjèèjì. Ẹ kú oríire òní o, ẹ sì kú àṣeyẹ. Ẹ kú oríire òní o, ẹ sì kú àṣeyẹ. Àsìkò tí Ìbàdàn tùbà yóò tùṣẹ. Aláboyún ilé wọn máa bí wẹ́rẹ́, àwọn àgà wọn mọ tọwọ́ làbòsùn, àwọn àgàn wọn mọ tọwọ́ làbòsùn, tìbítìrẹ gbogbo oníṣẹ́ ọwọ́ wọn máa ríṣe, gbogbo oníṣòwò wọn máa kẹ́rì ọjà délé lágbára bàbá Èdùmàrè. Olúfúnmiláyọ̀ lèmi jẹ́ ìràwọ̀ èdè àfẹ̀dẹ̀ pàbíyàbídún ọ̀rọ̀.
Èmi ọmọ bá ọmọ Ìjẹ̀ṣà ṣe agbọ́ bàdàn báyìí. Ìjẹ̀ṣà ni ọ̀ àbọ̀ ọba tó fèdè èlé Ìjẹ̀ṣà tó kéwì kọ́ n ò fún ọ léyìn o. Ìbàdàn là ń ṣe lónìí. Bó ṣe jẹ́ gẹ́lẹ́ nìyẹn. Ní báyìí, nígbà tí láti Èkó LTV 8, Akeem Ẹnudùjúyọ̀, ọmọ Ìbàdàn, ìṣẹ́jú 3 náà ní ká fún yín, tó bá jù bẹ́ẹ̀ lọ wọ́n ní kí n gba mic. Thank you.
Mo ṣe kábíyèsí forí adé o. Ẹ bá ń ṣe kábíyèsí o. Gbogbo orí rẹ bá ń ṣe kábíyèsí o. Wọ́n accuse mi, wọ́n ní mo pẹ́ kí n tó débi. Mo ní à kì í ṣe bí èmi náà. Gbogbo ọ̀nà ni wọ́n ti dìgbà tán. Mo ní à ibi tí bàbá mi Àkànmú Ládọjà gbé ń jọba, mo gbọ́dọ̀ débẹ̀ dandan ni. Mo bá gba one way. Sẹ́rí one way tí wọ́n gbà wálé ọwọ́ sọ́jà mo bọ́ sí. Kí ló dé? Mo lọ bí kábíyèsí. I no know you. Mo ní à you no know me. Oh, this man, I will give you punishment. Mo ní kí n mo tún ṣe àṣẹ bí ẹgbẹ́ bí wọ́n wà wọ́n tó àwọn blọọkù sí 6 by 9 200. Only you know your punishment. Go and carry that move. That block, all the block, pack it to the other side of the road. Mo ní mo gbé. Mo bá bẹ́ẹ̀ wulẹ̀, máa kó. Mo bá kó. Mo kó kú 10. Mo kàn lọ́gà sọ́jà kan tó páàkì ni mo wá wò pé à ta lélẹ́yìí. Kamaru rẹ̀ àjọjáde school ní Ìbàdàn ni. N bá kama ọba òye ta ni Akimu ló ní kí ló bó ṣe. Mo ní wèrè tó ní kí n má kó búlọ̀kù lélẹ́yìí. Ọ̀dọ̀ bàbá Olúbàdàn ni ibẹ̀ mọ́ lọ bí ìgbàdé. Ó ní ọba kún sọ́jà yẹn. Come here, you dey craze? Don't you know this guy is a popular radio presenter? You don't know him? Mo lọ́rọ̀ nípa ṣe mo dúpẹ́ mo lọ́wọ́ ìyá àṣẹ mo ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ìyá ni. Ọba ní, you know I'm superior to you. Ìyẹn ni ọ̀gá, that's one doesn't matter. You know this man pass one way. He say go and meet Kabiyesi. Okay. I will let you know that I superior to you now. Baba Mr. Akim, mo ní sá. Mo fẹ́ fi hàn pé mi ò ń ṣẹgbẹ́. Àwọn block mélòó rẹ̀ ti kó? Mo ní 190 okùn 10. Ó ní ẹ lọ́ọ́ dá padà síbi tẹ́ ẹ ti kó. Mo ní mo gbé. Kí n dá padà bí kí n má lọ lé. Ibẹ̀ lọ́gbà wọnú mọ́tò. Mo ṣe kábíyèsí o. Kábíyèsí o.
Akeem Ẹnudùjúyọ̀ láti Èkó, fún wa ní nǹkan kan láàrin ìṣẹ́jú 3.
Your Excellencies, distinguished ladies and gentlemen here seated, a kí yín kú àtàárọ̀. Mo dẹ̀ kí kábíyèsí tó ń jẹ lónìí, His Imperial Majesty, Ọba Adéwọ̀lú Ládọjà, kádé pẹ́ lórí kí bàtà ó pẹ́ lẹ́sẹ̀. Gbogbo ènìyàn tí ń sọ bí tán ti wá, Ògbómọ̀ṣọ́ lèmi ti wá. Mo kí kábíyèsí mi Ṣọ̀ún tilẹ̀ Ògbómọ̀ṣọ́. Mo sì kí bàbá tèmi, olú gbogbo ọmọ Òjé tí ń bẹ lágbàáyé, Òǹpẹ̀tù ti ìlú Ìjẹ̀rù. Mo kí ẹ̀yin náà. Àmọ́ sì kí olórí àti bàbá mi, Ọ̀túnba Ṣẹ́gun Ebenezer Ògúnwùyí. Thank you so much. Ní báyìí, ẹ jọ̀ọ́, mo kàn ní nǹkan kan kékeré láti sọ fún wa. Tá a bá ṣe tán, a bá rí ẹni tó wá láti Èkó ń bì í, mo mọ bí tẹ́ ẹ ti lè wọkọ̀ padà sékòó ní ₦400. Ṣé kí n sọ bẹ́ẹ̀ ṣe wọ̀ ọ́? Ṣé kí n sọ àbí kí n má sọ? Tẹ́ ẹ bá ti dé toll gate, ẹ má dá mọ́tò dúró, 35 náà máa fẹ́ gbé yín, wọ́n fẹ́ gbá yín ni. Ẹ rìn síwájú dáadáa, ẹ kọjá Gúrú Màrájì, ẹ rìn ẹ kọjá Onígàárí, ṣe bẹ́ẹ̀ tí ìdẹ́kọ̀, ẹ wá rìn síwájú dáadáa, ẹ kọjá ibìkan wọ́n ń pè ní Sápàdé, ṣe bẹ́ẹ̀ tí ìdẹ́kọ̀. Tẹ́ ẹ bá dá mọ́tò dúró Sápàdé, wọ́n máa fẹ́ gbá yín ni, 28 náà máa fẹ́ gbé yín. Ṣùgbọ́n tẹ́ ẹ bá rìn síwájú dáadáa, ẹ kọjá ibìkan ibìkan lọ sí Ṣàgámù.
Ibì kan lọ sí Benin. Ẹ kàn rìn díẹ̀, ẹ kọjá Redeem Camp. Ṣèbí 400 lẹ fẹ́ wọ̀ ọ́. Mo kí gbogbo ẹni tó jókòó síbí Ìbàdàn, ìlú Ògúnmọ́lá. Ẹ nǹkan kan máa ń ṣe mí ní kàyéfì ní Ìbàdàn bíi. Kò sí àdúgbò nìbàdàn tá a lè rí nínú alifábẹ́ẹ̀tì A títí dé Z. Bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́? Ó yẹ máa dárúkọ àwọn àdúrò tó bẹ̀rẹ̀ láti A o. Mò ń gbọ́ yín o. Kí lẹ pé? Apẹtẹ, Àkóbọ̀, á da fún yín. Kí lẹ tún pé? Ẹ kí lẹ pé? Òkè tá a bá bọ́ sílẹ̀ ta bí ń kọ́? Bódìjà, ẹ̀ bẹ̀rẹ̀.
Bẹ́ẹ̀ yẹrun kà.
Bẹ́yẹrúkà. Tá a bá bọ́ lọ sí lẹ́tà sí ńkọ́ ńbàdàn? Ó yá o. Kí lẹ pé?
Challenge.
Challenge. Tá a bá bọ́ sórí lẹ́tà D ńkọ́? Kí lẹ pé? Dùgbẹ̀ àbí? Kí lẹ tún pé? Tá a bá bọ́ sí lẹ́tà I ńkọ́ ńbàdàn? Ó yá o. Kí lẹ pé? Ẹlẹ́yẹlé ẹ̀.
Elékùọ́.
Elékùọ́ ẹ̀. Ẹlẹ́bù àbí? Tá a bá bọ́ sí lẹ́tà F ńkọ́ ńbàdàn? Kí lẹ pé? Fẹ́lẹ̀lẹ̀ àbí? Kí lẹ tún pé? Tá a bá rẹ́ni tó dárúkọ fọ̀kọ̀ lẹ́gbẹ̀ẹ́ yín, ẹ tọ́jú fóònù yín lẹ́gbẹ̀ẹ́ yín bẹ́ẹ̀. Tá a bá kú òun lẹ́tà F, tá a bọ́ sí lẹ́tà G ńkọ́ ńbàdàn? Ó yá o. Kí lẹ pé? Gbági àbí? Kí lẹ pé? Géètì àbí? Òkè ní pápá tá a bá bọ́ sí lẹ́tà H ńkọ́ ńbàdàn? Housing àbí? Á da fún yín.
Sápátì.
Òkè lẹ́tà I, àwọn ìdí tó wà ńbàdàn, ó yẹ máa dárúkọ o. Ìdí Arere, Ìdí Òro. Kí lẹ tún pé?
Ìdí Ayùn rẹ̀.
Ìdí Ọ̀sán. Ìkan wà ń bi pólì, àwọn tó máa ń wọ ọmọ pólì lọ, ìdí tó. Bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́? Tá a wá bọ́ sí lẹ́tà I, tá a kúrò, tá a bọ́ sí lẹ́tà J nìbàdàn, ó yá o. Kí lẹ pé? Jericho, Joyce B. Ẹ wá sẹ́yìn gbàjọ ni gbogbo lẹ́mọ̀ ni. Ókè, tá a bá kúrò lẹ́tà J, tá a bọ́ sí lẹ́tà K kọ́ńbàdàn, kí lẹ pé? Kọ́lápọ̀, Kọ́lọ́kọ́, Kúdẹ̀tì, Kúọlá. Ókè, tá a bá bọ́ sí lẹ́tà L ńkọ́? Ẹ mọ́ àbí? Lálùpọ̀, Lábọ̀ àbí?
Niger West.
Ókè, tá a bá kú à èwo Niger West báyìí? Tá a bá kú lẹ́tà L, tá a wá bọ́ sí lẹ́tà M ńkọ́? Kí lẹ pé?
Mọ́níyà.
Mọ́níyà, Mọ́kọ́lá. Kí lẹ tún pé? Mọ̀lété.
Mapo.
Mọ̀pọ̀ níbi tá a wà yí àbí? Tá a bá bọ́ sí lẹ́tà N ní kọ́ńbàdàn, ó yá o. Nọ́lẹ́ndé àbí? Òkè, tá a bá bọ́ sí lẹ́tà O, àwọn òkè tó wà ńbàdàn, ó yẹ máa dárúkọ o. Òkè Ìbàdàn.
Òkè Àrẹ.
Òkè Àrẹ.
Òkè Dada.
Òkè Dàdá.
Òkè bí òkú.
Òkè kí lẹ tún pé?
Òkè Sápátì.
Òkè bí òkú.
Òkè bí òkú tún wà. Òkè Sápátì náà tún wà. Òkè, tá a bá kú òun lẹ́tà O, tá a bá bọ́ sí lẹ́tà P ńkọ́, àwọn àdúgbò ńbàdàn? Kí lẹ pé?
Pópó.
Pópó iye wọn jáǹbì àbí? Èbó lẹ tún pé?
Òpó.
Ó òpó bẹ́ẹ̀ ó ló ti bẹ̀rẹ̀ sá. Òkè, tá a bá kú òun lẹ́tà P, ọkùnrin tó bá mele yìí kíyàwó ẹ fura sí i. Ó yẹ lẹ́tà Q ńkọ́ ńbàdàn?
Queen Cinema.
Kí lẹ má lọ ṣe Queen Cinema? Kí lẹ lọ ṣe ń bẹ̀?
Aṣẹ́wó.
Ìyàtọ̀ wà nù Queen Cinema lọ́sàn-án àtàlẹ́, bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́? Táwa bọ́ sí lẹ́tà R ńkọ́ ńbàdàn? Ó yá o. Kí lẹ pè é? Ring Road.
Road, Ring Road.
Ẹ̀ẹ́ kí lẹ tún pè é? Kì í ṣe roundabout, roundabout ni. Òkè, lẹ́tà S ńkọ́ ńbàdàn? Kí lẹ pè é?
Soka.
Sango àbí?
Soka.
Sábó, Sanyo.
Soka.
Samonda.
Soka.
Soka. Ó dá, tá a bá kó sí lẹ́tà T ńkọ́ ńbàdàn? Ó yá o. Kí lẹ pè é? Ẹ rántí àbí?
Tipa Garage.
Total Garden dáadé á dá fún yín sà. The Lord bless you, sir.
Town planning.
Ok, lẹ́tà U ńkọ́ ńbàdàn, àwọn àdúgbò yẹn dà? Kí lẹ pè é?
UI.
Kì í ṣe UI, is UI. Thank you, sir. Ok, tá a bá kú ọ lẹ́tà U, tá a bá bọ́ sí lẹ́tà V ńkọ́ ńbàdàn? Lẹ́tà V, lẹ́tà V, kí lẹ pè é? Veterinary, Ventura àbí? Lẹ́tà W ńkọ́ ńbàdàn?
Veterinary.
Àwọn àdúgbò tó bẹ̀rẹ̀ pẹ̀lú lẹ́tà W ńbàdàn, ó yá o.
Wákàjáyé.
Wákàjáyé. Kí lẹ tún pè é? Ẹ́ Wesley àbí? Ta ló tún sọ pé wẹ́wà ń bẹ̀ yẹn? Sẹ́yìn ń gbàjọ ni? Ẹ kàn máa rìn kiri ń bàdàn ni. Ok, lẹ́tà Y ńkọ́ ńbàdàn? Ó yá o. Kí lẹ pè é? Ẹ ti kú òun bẹ̀ kẹ́ tó débi Yémẹ́tù àbí?
Okay, finally, finally, ẹ lè rántí eléyìí láéláé. Àwọn àdúgbò wo ló bẹ̀rẹ̀ pẹ̀lú lẹ́tà Z ń bàdàn? Ó yẹ o. Kí lẹ pé?
Zoo.
All right, ladies and gentlemen, thank you so much. I go by the name MC Worship. That's my time. God bless you.
Mo gba tiẹ̀ gan, ó ṣe púpọ̀. Ń bọ̀ ládùúgbò tiẹ̀, ń bọ̀ ládùúgbò tiẹ̀, Òkè Ọ̀rá l'Ógbómọ̀ṣọ́. I love you. Ẹnìkan fly drone ń bẹ̀ yẹn, put it down right now. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, hold it, hold it. Currency. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Mo ní àǹfààní láti sọ fún wa pé Excellency máa kàn wá lára láìpẹ́ yìí o, kí a máa gbáradì láti gbàlejò. Bí orin bá ń lọ lọ́wọ́ láàrin ìgbà yẹn náà ni wọ́n máa dé. Ìyẹn bẹ́ẹ̀ yẹn, ẹ̀yin tẹ́ bá ń fly drone bíbá, ẹ jọ̀ọ́, ẹ lọ káwọ́ ẹ̀kì, bí bẹ́ẹ̀ kọ́ wọ́n bọ̀ rí lọ́rùn o. Ẹ ṣeun. Currency.
Ó yá, mo dúpẹ́ tẹnìkan bá jẹ́ kí ni tèmi. Mi ò lọ síwájú kéèyàn kan lè dé èrò ẹ̀yìn. Àyànmọ́ ẹ̀dá tó yá ni ó dà ó dá ẹ o. Ó tẹ̀dá báyọ̀ ni ó dà dandan ni. Tẹnìkan bá jẹ́. Ó ní tí wọ́n ní tó jẹ́ kó sì jẹ́ nìkan lọ.
Stand by for insertion.
Kí ẹ rí mọ́. Ọba gidi asán ní pẹ̀tẹ́lẹ̀. Àríníkíní kọ́lá fi ìmọ̀ wọn ẹ̀dá. Ẹ lè fọ̀rọ̀ àpẹẹrẹ wọ́n mi dà sígbó. Lọ́lá mi pẹ̀lú àdúrà mi. Ó yá, mo dúpẹ́ tẹnìkan bá jẹ́ kí ni tèmi. Mi ò lọ síwájú kéèyàn kan lè dé èrò ẹ̀yìn. Àyànmọ́ ẹ̀dá tó yá ni ó dà ó dá ẹ o. Ó tẹ̀dá báyọ̀ ni ó dà àdìsá tẹnìkan bá jẹ́.